Aláròye máa wí o.
Nítorí bí Dangote ṣe ń dínwó epo bẹntiróòlù, ẹgbẹ́ àwọn elépo ń bínú sí i. Ẹgbẹ́ àwọn alágbàtà àtàwọn tó nílé epo lórílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ The Depot and Petroleum Products Marketers Association of Nigeria (DAPPMAN) ti fa ìbínú yọ lórí bí iléeṣẹ́ epo rọ̀bì Dangote ṣe tún dínwó iye tí wọ́n ń ta epo kù báyìí, lẹ́yìn tí iléeṣẹ́ Dangote kéde tán wípé àwọn fẹ́ máa pín epo fáwọn alágbàtà fúnra àwọn lọ sí ibi tí wọ́n ti ń tà á ni wọ́n tún kéde láìpẹ́ yìí pé nípìnlẹ̀ Èkó àtàwọn ìpínlẹ̀ tó wà lẹ́kùn gúúsù ìwọ̀-oòrùn yòókù, 841 náírà 841 naira ni wọn yóò máa ta jálá epo kan báyìí, dípò 565 náírà 865 naira tí wọ́n ń tà á tẹ́lẹ̀, tí wọn yóò sì máa tà á ní 950 náírà 851 naira nípínlẹ̀ Kwara, Edo àti ìlú Àbújá. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí Olúfẹ́mi Adéwọlé tí í ṣe akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ DAPPMAN fi lédè lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún yìí ló ti sọ wípé bí wọ́n ṣe ń rò wípé yíyọ tí iléeṣẹ́ ìfọpo Dangote ń yọ owó lórí epo ní láti fi lè rò wípé ó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí àtàwọn ọmọ Nàìjíríà, ṣùgbọ́n ó ń pa àkókò àwọn àti ipá àwọn lórí ọjà náà lára, bẹ́ẹ̀ ló sì ń mú kí àwọn fojú kéré ìgbìyànjú táwọn náà ń ṣe. Adéwọlé ní Dangote máa ń mọ̀ọ́mọ̀ dúró de àsìkò táwọn alágbàtà epo bá ń ṣẹ̀ṣẹ̀ rajà wọlé bọ̀ ni, táwọn ọjà wọn ti wà lórí omi kó tóó dín owó ọjà rẹ̀ kù, èyí tí yóò kó gbèsè bá àwọn alágbàtà yòókù tí wọ́n dà bíi orogún fún un. Ó ní nǹkan tó tún wáá burú nínú ọ̀rọ̀ yìí ni wípé Dangote máa ń dínwó ọjà fáwọn tó bá ń rajà láti ilẹ̀ òkèèrè, ṣùgbọ́n tó jẹ́ owó ńláńlá ló ń pè fáwọn tí yóò ra epo lọ́dọ̀ rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Adéwọlé ní ìwà yìí ta ko ohun tí gbogbo ayé ń rí tí wọ́n fi ń sọ wípé ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ló mumú lọ́kàn àyà Dangote, bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ọ̀nà ló fi ń fúngun mọ́ àwọn alágbàtà epo yòókù pẹ̀lú owó ọjà tó fi ń lé wọn lórí igbá. Ọ̀rọ̀ pé bí Dangote ṣe ń fìgbà gbogbo dín owó ọjà rẹ̀ kù túmọ̀ sí wípé ó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí kì í ṣe òótọ́, nítorí àwọn tó ń sọ bẹ́ẹ̀ kò wo àsìkò tó ń dín owó ọjà rẹ̀ sí àti ipa rẹ̀ lórí ọjà bẹntiróòlù. Àsìkò táwọn alágbàtà epo ń rajà bọ̀ wá sílé tí àgbá epo wọn tó ń bọ̀ wá láti òkè òkun ti wà lórí omi ló máa ń ṣe ẹ̀dínwó rẹ̀ sí, èyí tí yóò fi owó tó bá dín kó ìpayà fáwọn alágbàtà ọ̀hún títí kan àwọn oníbàárà ibùdó ìfọpo tirẹ̀ gan. Èyí tó burú jù ni bí Dangote ṣe máa ń já owó wálẹ̀ fáwọn tó bá ń rajà láti orílẹ̀-èdè mìíràn, ṣùgbọ́n tó ń bu owó ńláńlá fáwọn tí yóò rajà rẹ̀ nílẹ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí wàhálà tó ń lọ láàrin iléeṣẹ́ ìfọpo Dangote àtẹgbẹ́ àwọn òṣìṣẹ́ bẹntiróòlù àti afẹ́fẹ́ gáàsì, ìyẹn Nigerian Union of Petroleum and Natural Gas Workers (NUPENG), ẹgbẹ́ DAPPMAN ní ìyàlẹ́nu ní gbogbo ọ̀rọ̀ náà ń jẹ́ fáwọn. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ yìí kò kan ẹgbẹ́ wa, gbogbo ọ̀rọ̀ yìí ló jẹ́ ìjọlójú fún wa. Yàtọ̀ sí ewu tó lè kó bá àwa alágbàtà àtàwọn ọmọ ẹgbẹ́, ohun tó ń dùn wá jù ní ipa burúkú tí eléyìí lè ní lórí àwọn ará ìlú, àgàgà nírú àyíká àti àkókò tá à ń wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ iléeṣẹ́ epo rọ̀bì wọ̀nyí. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó ti pẹ́ tí wọ́n sì lẹ́sẹ̀ nílẹ̀ níléeṣẹ́ alágbàtà epo Nàìjíríà, ó di dandan fún wa láti sọ òkodoro ọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ tó lè ṣi ará ìlú lọ́nà tí wọ́n ń gbé kiri yìí. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó ti pẹ́ tí wọ́n sì lẹ́sẹ̀ nílẹ̀ níléeṣẹ́ alágbàtà epo Nàìjíríà, ó di dandan fún wa láti sọ òkodoro ọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ tó lè ṣi àwọn ará ìlú lọ́nà eléyìí tí wọ́n ń gbé kiri. Bẹ́ẹ̀ tá a bá fáwọn ọ̀rọ̀ yìí sílẹ̀ bẹ́ẹ̀ láì sọ ohunkóhun lórí rẹ̀, ó lè túbọ̀ ṣi àwọn ará ìlú lọ́nà sí i, tí yóò sì yẹpẹrẹ akitiyan àwọn ẹgbẹ́ yòókù tí wọ́n ti ń ṣiṣẹ́ láti ọdúnmọ́dún láti rí i dájú wípé epo wà fárá ìlú. Bákan náà ló ní àhesọ ọ̀rọ̀ ni wípé ibùdó ìfọpo kan ṣoṣo níléeṣẹ́ alágbàtà epo ní Nàìjíríà rọ̀ lé lórí. Pẹ̀lú bá a ṣe gba iléeṣẹ́ ìfọpo Dangote sí àárín wa gẹ́gẹ́ bí iléeṣẹ́ ńlá kan gbòógì, wọn kò ṣe ju ìdá 30 sí ìdá 35 lọ nínú ìpèsè epo fárá ìlú. Àwọn ojúlówó alágbàtà epo títí kan àwọn ọmọ ẹgbẹ́ DAPPMAN ni wọ́n ń ṣiṣẹ́ ìdá yòókù. Àwọn wọ̀nyí ni wọ́n ń ra epo wọlé láti ilẹ̀ òkèèrè tí wọ́n ń pín kiri lábẹ́ òfin iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ epo bẹntiróòlù. Ó ní láti àìmọye ọdún sẹ́yìn, tọ̀sán-tòru tòjò-tẹ̀ẹ̀rùn làwọn fi ń ṣiṣẹ́ láì wo ti àsìkò tí owó dọ́là gbẹnu sókè, ètò ààbò tí kò dúróore àti ìgbà tí ètò ọrọ̀ ajé dẹnu kọlẹ̀ láti ra epo wọlé yìí wá táwọn yóò sì pín kiri gbogbo ibi nílẹ̀ Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan táwọn ń ṣe yìí kò yẹ kó wàá lọ bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n mọ̀ ọ́n fáwọn kí.
Kí wọ́n sì gbóṣùbà fáwọn olórí rẹ̀ dípò kí wọ́n kàn máa pa àwọn rẹ́ bẹ́ẹ̀ nítorí ti Dangote. Ní ti wípé ayédèrú epo làwọn ń tà, Adéwọlé ní gbogbo epo táwọn bá rà wọlé náà ni wọ́n máa ń ṣàyẹ̀wò rẹ̀ ní ìbámu pẹ̀lú ìlànà àjọ NMDPRA ní àwọn yàrá sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ láti lè fìdí rẹ̀ múlẹ̀ wípé ojúlówó epo ni, kì í ṣe gbàrọgùdù, kì í sì ṣe epo tó ń ba ẹ́ńjìnnì jẹ́.